Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Nínú òtútù, nínú snow ni tí kò ṣe dandan kẹ́ẹ̀dẹ̀ ṣe nǹkan sí Nàìjíríà. Ẹ máa save owó yín. Bọ́ pé lé, bọ́ pé three bedroom flat ní 1 million, 100 million or ₦1 billion, ẹni tó bá máa rà á nínú yín á rà á. Hello, Ọlárẹ̀wájú.
Hello yẹ̀yẹ̀, mo fẹ́ sọ̀rọ̀ nǹkan tẹ́ ń sọ lórí Farida.
Ok.
Ẹ understand?
Olúwẹ̀rí of third Mainland.
Àjọgbé London ni.
Olúwẹ̀rí of Third Mainland.
Restaurant tó ti ṣiṣẹ́, tó ti ń fọ plate ní London. Old Kent Road ló wà. Mi ò parọ́. Àtijọ́ for over ní London over 30 years. So. Ilé ẹyọ kan tó kọ́kọ́ gbé, òun ní Commercial Way ní Old Kent Road. The second house tó gbé, ó wà ní Deptford towards Blackheath nìyẹn wà. And mi ò tí fẹ́ ìsinyìí, tó bá tó time kí n sọ̀rọ̀.
Wàá sọ̀rọ̀.
Mo máa sọ̀rọ̀.
Tó bá ti tó time tó máa sọ̀rọ̀, wàá sọ̀rọ̀. Àwọn tó mọ̀ ẹ́ kó lè bá mọ̀ pẹ́ ní.
Mi ò tí fẹ́ sọ̀rọ̀ nsìnyí.
Bẹ́ẹ̀ni, kó lè bá mọ̀.
Mo Kàn pé memory ẹ̀ back ni kó lè mọ̀.
Olúwẹ̀rí.
Táwa bá lọ sínú restaurant, òun ló máa ń ta oúnjẹ fún wa, tó máa serve wa lórí ìjókòó.
Tẹ́ bá fún ní tip.
tá a ti máa jókòó.
Tẹ́ bá fún ní tip.
Ọ̀rọ̀ tí tó kí n sọ. Mi ò tí fẹ́ sọ anything.
Má ti sọ̀rọ̀ o, má ti sọ̀rọ̀, mi tí fún any time, wàá sọ̀rọ̀ later. So gbogbo wọn la máa mú lódà àwọn ẹ̀wá fún yín pátá, gbogbo wọn pátá. Olè, scammer ni wọ́n. Kò sí nǹkan tó ń jẹ́ organic cream irú eléyìí tó ń tà yẹn. Tí o bá ra oil, tí oil ò bá ti ṣe ara ẹ̀ dáadáa, gbàgbé ẹ̀. Kí ló ń pò sínú cream tí gbogbo yín ò lè pò? Wọ́n á foyín sí, wọ́n á fi turmeric sí. Ọṣẹ dúdú ni wọ́n ń tà. Wọ́n á fọṣẹ ọṣẹ dúdú yẹn, wọ́n á fi turmeric sí, wọ́n á fọsàn wẹ́wẹ́ sí, wọ́n á da green tea sí, wọ́n á fi ọdẹ dúdú oṣù sí, wọ́n á lọ kíní, wọ́n á fi sí gbogbo àwọn nǹkan, gbogbo èpo ọsàn wọ́n á lọ, wọ́n á fi sí, wọ́n á da àwọn oil sí, wọ́n á foyín sí, wọ́n á ṣe gbogbo ẹ̀ sí. Kílẹ̀ ẹ̀ lè ṣe fúnra ara yín? Èmi ti ń ṣe torí ẹ̀ lẹ ṣe rí kí báyọ̀ kankan polówó cream mọ́. Ẹ lè rí mi kí báyọ̀ kankan polówó lórí ìkànnì mi. Tí mi ò bá ti lè bá ẹ share ẹ̀ sórí page mi, go away. Mi ò ń gbowó lọ́wọ́ èèyàn láti ilẹ̀ ní. Gbogbo àwọn tẹ́rí tí mo polówó fún, gbogbo àwọn tẹ́rí tí mo ń share yẹn, mi ò gbowó lọ́wọ́ èèyàn kankan nínú wọn. Tó bá send kan sí mi, màá gbà á, torí pé genuinely ni mò ń bá yín ṣe. Nítorí náà ní pé o lè ní Esabod o, o lè ní PSO mo, o lè lọ́lábànjí o. Ọlábànjí kò tiẹ̀ yẹ kí èèyàn kan ẹ̀ kẹ́ invest sọlábànjí ní nǹkan tó wà àti òun àti Bùnmi ẹ̀yìn lójú Olódùmarè Canada tí wọ́n ṣe fún ẹ̀yìn èèyàn nígbà COVID. Gbogbo owó COVID àwọn èèyàn ní Canada, ní Amẹ́ríkà, bọ́mọ yẹn ṣe gbà nìyẹn tó sọ jẹ̀dọ̀ ní kò sẹ́ni tó dáwọ́ ẹ̀ padà fún. And you people still go back and be investing with Ọlábànjí. Eh? Mi ò endorse anybody o. Don't, ah, mi ò bóyá iṣẹ́ tèmi ń ṣe kọ́lẹ̀ ń ṣe ṣá, bóyá iṣẹ́ táwọn ọmọ mi dẹ̀ ń ṣe kọ́lẹ̀ ń ṣe, bóyá yìí náà scam èèyàn ni, bóyá yìí náà lọ́wọ́ gbà náà ṣe ń lọ́wọ́ gbà lọ́wọ́ yín. Because I can't imagine with your hard earned money kó máa gbá yín ní million million million, 19 million. That is almost £20 million, like £10,000. It's a lot of money to earn, to be able to save £10,000 here. Or tó dẹ̀ yẹ pé bóyá o gbà á ní báǹkì ni, then you must be credit worthy. £10,000 is a lot of money. Tẹ́ ẹ bá mọ nǹkan tẹ́ máa fowó ṣe, ẹ lọ fi ṣe cruise, kẹ́ mọ̀ pé ẹ fi gain. Travelling and adventure, they are experiences that you can never quantify. They are better than buying houses and better than gold. Cruise all over the world. Cruise.
60 nìyẹn lágbára Ọlọ́run. Kí n pé 60 báyìí, kí n bẹ̀rẹ̀ sí ní cruise ni. Kò ní sí every 4 4 months, at least twice a year máa lọ fún cruise. Kò tún sí nǹkan téèyàn wá mọ́. Last call ní kí tó lọ. Yes, ẹ mo tún gbọ́ ẹ, bàbá mi tún sọ̀rọ̀ kékeré, má sọ tán o.
Hello, sister mi.
Yeah.
And mo fẹ́ ṣe because èèyàn tí kinní yẹn tó wà involve gangan. Orúkọ restaurant yẹn gangan ní 805 ní Old Kent Road.
Ah, ibẹ̀ ibi tó ti ń tẹja.
I understand.
Bẹ́ẹ̀ ni.
So then
Ibẹ̀ ni.
Àwọn kankan ó wà tó jẹ́ pé ó ẹ mọ̀ pé orí social media mo ti ń sọ̀rọ̀. Ó better kí n kókó kí n sọ jáde kí everybody gbọ́. I understand. So, Skoro tó fẹ́ tó jọ ń fẹ́ra ní London.
Kó tó wá lọ ṣe marriage lẹ́nu ọjọ́ 3.
Ọ̀rẹ́ mi ni. I understand. So mi ò lè parọ́, ọmọ olódù ni. I understand.
Bẹ́ẹ̀ni, gbogbo wọn ni, gbogbo àwọn tó bá ti ṣe irú nǹkan bẹ́ẹ̀ Ẹ Esabod náà ọmọ olódù ni.
Ọmọ olódù ni. So owó tí àwọn ọmọ olódù tán gbé wá sínú restaurant yẹn.
Ọwọ́ ẹ̀ náà máa ń tọ́jú ẹ̀ sí.
I understand.
Bẹ́ẹ̀ni.
Òun ni Farida tó gbé lọ sí Nàìjíríà.
Tó jí lọ, ó jí.
Tó bá jẹ́ pé mo parọ́ mọ́, ẹ jẹ́ kó jáde kó wá sọ pé mo parọ́ mọ́.
Kó wá fáwọn ọmọ ẹ̀ búra, kó fìgbésí ayé ẹ̀ búra.
Ẹ jẹ́ kí Skọ̀rọ̀ kó jáde kó wá sọ pé mo parọ́ mọ́. Ọ̀rọ̀ wà nínú mi, mo máa sọ fún yín, ṣe ti gbọ́?
Mo gbọ́, o ṣe báyìí.
It's alright.
Ok, ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́? Tó ilé tá a bá fi tọ́mọ ni ìtọ́ báyìí tó fi ilé tó bá fi mọ ilé, ìrì báyìí ló máa wó gbogbo ẹ̀ dànù. Ìrì báyìí ló máa gbogbo. Òun ló ṣe fẹ́ lọ gbéra ẹ sínú Olúwẹ̀rí of Third Mainland Bridge. So ẹ̀yin èèyàn, good advice ni mò ń fún yín. If you don't have anything to do with your money, give it to charity. Take advantage of all the cruises, cruise, travel wide. Tó bá dẹ̀ yẹ pé ẹ̀ níwèé ní United Kingdom yìí, ó ní àwọn oríṣiríṣi resort places tẹ́ ẹ lè lọ, tẹ́ ti lè enjoy ara yín. Go to hotel, weekend away with you and your family. Tó bá dẹ̀ lọ́mọ tó lọ́kọ, you alone can go there, enjoy the spa, enjoy pampering yourself. Ẹlòmíì ò ṣe pamper, kò pamper ẹ̀ rí láyé ẹ̀. Kẹ́ bá kówó fún yín fún yàn ẹ̀ ní rógun ọ̀gbàgbà o. Adébímpé Aláṣọ Àdúrà lórúkọ mi. Ẹ rántí àwọn olè ńlá, Esabod lọ̀gá wọn. Lẹ́yìn Esabod ní Bísí Wellington, ní 2 by 2, òun náà ní P&P o. Àwọn olè nìyẹn tó gbáyàn, tí wọ́n gbáyàn, táwọn tí wọ́n gbá tó fi ń ṣe tó ṣá. Many of them ti kú, tákàn ṣe tí a mọ̀ tó ti lọ sọ́run alákejì lórí pé wọ́n gbá wọn o. Wọn ò ní gbá yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, àtẹni tó fẹ́ràn mi, àtẹni tí ò fẹ́ràn mi nínú yín, wọn ò ní gbá yín o. Mi ò gbàdúrà kan gbá yín o. It's not a nice thing to do. It's not a nice thing to experience. So àbọ̀ mi leléyìí o. Àtún máa rí yín. Ẹ ganu sí o. Oṣù tuntun yìí, ẹ ganu sí. Kéèyàn bá ganu, ó máa ń lajú, kó máa ríran ni. Kẹ́ tó forú yín síbì kan, kẹ́ tó invest owó yín síbì kan, ẹ ganu sí. Ọlábànjí Investment, kò sí ní tó ń jẹ́ bẹ́ẹ̀, scam ni. Bùnmi Eléyìí Olójú Olódùmarè, òun àti Ọlábànjí, wọ́n jọ gbá àwọn èèyàn ní Canada àti America. Obìnrin tó gbá ní $11,000, kò ìrówó ẹ̀dọ́là o. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ara wọn lẹni tó ń sọ̀rọ̀ yìí o. 19 million ló ń ṣe wàsá o. Tí Esabod tó náà fẹ́ gba 30 million fún ìpolówó ọjà. Gbogbo ẹ̀yin, gbogbo yín tewé bá ń tà, ṣé wàá máa blackmail èèyàn? Blackmailer ni Esabod, blackmailer. Bó ṣe jó lè Tókunbọ̀ Abọ́dẹrìn, blackmailer, blackmailer. A máa láyé á blackmail aràràbù fún ẹ. Ẹ má jẹ́ kó jẹ yín, ẹ dá padà fún ẹ, fà á léṣù, ẹ lẹ́ lóko pa, ẹ lẹ́ lóko pa, ẹ gbé kiri sọ́run ẹ, ẹ gbé block sọ́run ẹ, ẹ jù sínú River O'Connor ní Dublin. Àbọ̀ mi rèé. I love you all ni mo ṣe wá ṣètò fún yín o. God bless you. Ẹ ṣé, ó dàbọ̀.